Aláròye máa wí o.
Ìdààmú Bobrisky, EFCC ti tún mú un jù ṣaháàmọ́. Ó jọ pọ́rọ̀ àwọn wòlíì tí wọ́n rìnnà sọmọkùnrin tó máa ń múra bíi obìnrin ní Idris Okuneye, tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky, pé yóò lọ́pọ̀lọpọ̀ ìṣòro kọjá lọ́dún yìí tí ń ṣe o. Ọ̀rọ̀ ọmọkùnrin tí wọ́n máa ń pè ní Mummy of Lagos ti wá dẹgbìnrin ọ̀tẹ̀ báyìí. Bí wọ́n ṣe ń pàkan lòmíì ń rú, kò sì jọ pé yóò bọ̀nú èyí tó tún ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ sí i bọ̀rọ̀, nítorí àwọn amúnimádàá tó ń gbógun tiwa àbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù ńlẹ̀ wa ló tún mú un ṣìnkún nígbà tó fẹ́ẹ́ tẹ bàálùú létí láti máa lọ sórílẹ̀‐èdè UK láti lọ́ọ́ fara nísinmi lórí gbogbo lọ́gbọ́lọ́gbọ́ táwọn aṣọ́bodè àtàwọn ọlọ́pàá bá fà ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Aláròye gbọ́ pé ìlú London ní Bobrisky ń lọ. Ó ti kẹ́rù ẹ̀ sínú ọkọ̀ òfurufú, ó sì ti wà nínú bàálùú, àfi lójijì tí gbogbo nǹkan dàrú, tọ́rọ̀ náà sì di gìrìgìrì. Ń làwọn òṣìṣẹ́ tó ń mójútó wọlé àtijáde àwọn èèyàn lórílẹ̀‐èdè wa tí wọ́n ń pè ní immigration bá lọ rẹ́bù ẹnu ọkọ̀ òfurufú, wọ́n fẹ́ẹ́ wọ́ bọ́ sílẹ̀. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́ ní Bobrisky fọ̀rọ̀ náà ṣe. Níṣẹ́ ló náà kágídí borí tí ò fẹ́ bọ́ sílẹ̀, ń lòun àtàwọn aláṣẹ ìjọba náà bá ń wọ́ọ̀dì mú. Àsìkò náà ni wọ́n ṣe Mummy of Lagos léṣe lẹ́sẹ̀, tẹ́sẹ̀ rẹ̀ sì dáràn jẹ. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, wọ́n wọ́ bọ́ síta, wọ́n sì ń tì í lọ́pọ̀npọ̀n lọ sínú pápákọ̀ òfurufú padà. Bobrisky náà kò gbẹnu dákẹ́ o. Ó rápálá ṣe fídíò kan tó gbé sórí ayélujára níbi tó kọ sí pé, "Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, wọ́n ti tún mú mi lọ o, ẹ wo bí wọ́n ṣe ń ṣe mí." Ló bá gbàwòrán ibi tí wọ́n ti ṣe é léṣe sí i. Aláròye gbọ́ pé àjọ tó ń gbógun tiwa àbàjẹ́ àti ṣíṣòwò ìlú mọ̀kùmọ̀kù wọ́n tún mọ́mọkùnrin yìí. Wọ́n láwọn fẹ́ kó wá ràn wọ́n lọ́wọ́, kó sì wáá ṣàlàyé ohun tó mọ̀ nípa fọ́nrán kan tó gborí ayélujára kan láìpẹ́ yìí, níbi tí ohun kan tó jọ ti Bobrisky ti ń sọ fẹ́nìkan pòun fún EFCC ní mílíọ̀nù 15 náírà kí wọ́n lè gbégi lé nínú àwọn ẹ̀sùn tí wọ́n fi kùn ún. Pẹ̀lú bí nǹkan ṣe rí yìí, àfàìmọ̀ kí wọ́n má tún fojú ẹ̀ balẹ̀-ẹjọ́ lẹ́ẹ̀kejì. Bí ò bá sì lágbẹjọ́rò tó mú lẹ́nu bí abẹ, ọgbà ẹ̀wọ̀n Kirikiri ló tún ń kọ̀wé sí nìyẹn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn làwọn aṣọ́bodè ilé wa mú un ní bọ́dà Sẹ̀mẹ̀ lásìkò tó fẹ́ẹ́ kọjá sórílẹ̀‐èdè Benin. Iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí síwọ́ ọ̀daràn tó wà lálágbọ̀n nípìnlẹ̀ Èkó ni wọ́n mú lọ. Ibẹ̀ ló sì wà fọjọ́ díẹ̀ kó tóó di pé wọ́n dá a sílẹ̀ pé kó máa lọ. Bẹ́ẹ̀ nìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti wádìí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án ní kò jẹ̀bi. Wọ́n ní kò sẹ́ni tó fún lówó àbẹ̀tẹ́lẹ̀ kankan. Bẹ́ẹ̀ ló sùn sọ́gbà ẹ̀wọ̀n ní gbogbo oṣù 6 tó fi yẹ kó wà níbẹ̀. Bí Bobrisky ti jáde lálágbọ̀n ló ti gorí ayélujára lọ, tó múra dẹ̀dẹ̀ bí òrékelẹ́wà obìnrin, tó sì ń gba àwọn èèyàn níyànjú pé kí wọ́n má ro ohun tí wọ́n ń là kọjá gẹ́gẹ́ bí ìpèníjà tí ó gbé wọn ṣubú, ṣùgbọ́n kí wọ́n ṣọkàn akin, kí wọ́n má sì ṣe jẹ́ káwọn èèyàn máa káàánú àwọn. Látìgbà tí Bobrisky ti tọgbà ẹ̀wọ̀n dé ló ti ń kó látinú wàhálà kan sékejì. Kò sì sẹ́ni tó tí ì lè sọ bí èyí tó kóra rẹ̀ sí báyìí yóò ṣe rí. Ṣáwọn wòlíì náà kúkú ti rìnà sí bẹ̀rẹ̀ ọdún yìí pé yóò máa kó látinú ìṣòro kan sí òmíì ni. Ohun táwọn olólùfẹ́ rẹ̀ ń sọ ni pé kí lọmọkùnrin náà ṣe fún wọn? Ṣé wọ́n fẹ́ẹ́ pa ni? Kíjọba fọmọkùnrin náà sílẹ̀. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ẹni tó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí lọ́rọ̀ Mummy of Lagos, ojú rẹ̀ gbọ́dọ̀ rohun tẹ́nìkan ò rí rí.